Audio Jungle.
Ẹ kú dédé àsìkò yìí, ẹ káàbọ̀ sí ìkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àpapọ̀ ló ń dé sí etí ìgbọ̀nyín láti ìkànnì amóhùnmáwòrán BGI TV. Ṣáájú, ẹ gbọ́ kókó inú ìròyìn náà. Ẹnìkan tó ti fi ìgbà kan rí jẹ́ ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà ló ti sọ di mímọ̀ fún ààrẹ Bọ́lá Ahmed Tinubu wípé òun dúró tì í. Gómìnà ìpínlẹ̀ Kebbi, Gómìnà Nasir Idris, ló ti pè fún ọ̀nà àtúnṣe sí bí ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà ṣe ń pín owó tó wà nínú àpò ìṣúra. Bákan náà ni ìròyìn sọ di mímọ̀ wípé ẹni tí ń ṣe agbẹjọ́rò fún ẹ̀tọ́ ọmọ ènìyàn Fẹ́mi Fálànà ló ti sọ di mímọ̀ wípé ìlànà tí wọ́n fi kéde àwọn tí wọ́n ń wá pé wọ́n pa àwọn ọmọ ológun ní ìpínlẹ̀ Delta ni kò bá òfin mu. Bàbá olóògbé olórin tàkasúfèé Ìlérí Olúwa Alọ́ba tí gbogbo èèyàn mọ̀ sí Mohbad ló ti sọ di mímọ̀ pé òun kò sọ fún Primeboy láti júbà ehoro. Ní ìpalẹ̀mọ́ pọ̀pọ̀ ṣìnṣìn ọdún Easter, àjọ FRSC ni wọ́n ti rọ àwọn ọlọ́kọ̀ láti kọ etí kún sí ohun tí àwọn èrò ọkọ̀ bá ń sọ. Ilé ẹjọ́ gíga tó fi ìdí kalẹ̀ sí ìpínlẹ̀ Jigawa ni wọ́n ti rán ènìyàn mẹ́rin lọ sí ẹ̀wọ̀n gbére látàrí pé wọ́n lọ́wọ́ sí ìwà ìfipábánilòpọ̀. Lẹ́ka ìròyìn eré ìdárayá, agbábọ́ọ̀lù ọmọ orílẹ̀-èdè Nàìjíríà Moses Simon ní àṣeyọrí ti dé bá iṣẹ́ abẹ èyí tí ó lọ fún. Ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram gbàgede ìmọ̀_22, lórí YouTube Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí YouTube. Ẹ má gbàgbé láti subscribe láti máa rí àwọn ìròyìn wa àti àwọn ètò wa wò lọ́lọ́kọ̀ òjọ̀kan bí a bá ṣe múlẹ̀. Bákan náà, àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àpapọ̀ náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Samuel Owóyẹmí lórúkọ tèmi. Ẹnìkan tó ti fi ìgbà kan rí jẹ́ ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà Muhammadu Buhari ló ti fi dá ààrẹ Bọ́lá Ahmed Tinubu lójú wípé òun ti fi ara jìn láti dúró tì í gẹ́gẹ́ bí ààrẹ àná lórílẹ̀-èdè Nàìjíríà láti ṣe àṣeyọrí lásìkò ìṣèjọba rẹ̀ lórílẹ̀-èdè Nàìjíríà. Ààrẹ Muhammadu Buhari òun ló fi ọ̀rọ̀ yìí léde níbi ọ̀rọ̀ ìfọ̀rọ̀wérọ̀ èyí tó wáyé lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ sí ààrẹ Bọ́lá Ahmed Tinubu láti kì fún ayẹyẹ ọjọ́ ìbí rẹ̀ tó kò láyọ̀ àti àlàáfíà. Agbẹnusọ fún ààrẹ àná, ìyẹn Garba Shehu, òun ló ṣe àfọ̀mọ́ ọ̀rọ̀ tó wáyé láàrin àwọn méjèèjì lọ́jọ́ Ẹtì Friday. Shehu sọ di mímọ̀ wípé ààrẹ àná Muhammadu Buhari ló ti pẹ̀lú àwọn ènìyàn láti fi ọ̀rọ̀ ìkíni kú oríire ránṣẹ́ sí ààrẹ Bọ́lá Ahmed Tinubu láti bá sọ̀rọ̀ lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀. Níbi ètò ìsọ̀rọ̀ tí wọ́n sọ níbi ọ̀rọ̀ náà ni ààrẹ àná Muhammadu Buhari ti fi ṣèlérí láti fi ara jìn fún àṣeyọrí ààrẹ Bọ́lá Ahmed Tinubu àti ẹgbẹ́ òṣèlú APC lórílẹ̀‐èdè Nàìjíríà. Lákòótán ló wá gbóríyìn fún ààrẹ Bọ́lá Tinubu látàrí ọ̀nà tí ó gbà láti máa ṣe ìṣèjọba orílẹ̀-èdè Nàìjíríà àti ọ̀nà tí ó fi ń hùwà adarí láti tán ìṣòro ní orílẹ̀-èdè Nàìjíríà. Gómìnà ìpínlẹ̀ Kebbi Nasir Idris ló ti pè fún àyípadà ìlànà bí ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà ṣe ń pín owó tó ń wọlé sínú àpò ìṣúra ìjọba àpapọ̀ ti orílẹ̀-èdè yìí. Gómìnà yìí ló sọ di mímọ̀ wípé ó yẹ kí ìjọba àpapọ̀ orílẹ̀-èdè máa gba owó tó kéré sí ti àwọn ìjọba ìpínlẹ̀. Gómìnà Idris ló fi ọ̀rọ̀ yìí léde níbi ètò ìfọ̀rọ̀wérọ̀ pẹ̀lú àwọn oníròyìn ní ìlú Àbújá lọ́jọ́ Ẹtì Friday. Níbẹ̀ ló ti kọminú wípé ìlànà tí wọ́n fi ń pín owó náà ní èyí tí kò ṣe àǹfààní fún ìjọba ìpínlẹ̀ tó sì jẹ́ àǹfààní púpọ̀ fún ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà. Ó sọ di mímọ̀ sí iwájú wípé ṣáájú ní ìjọba àpapọ̀ tí ń gba ìdá 55 nínú owó náà tí wọ́n sì máa fún àwọn ìjọba ìpínlẹ̀ ní owó kékeré. Ó wá rọ ìjọba àpapọ̀ láti bójú wo ọ̀nà tí wọ́n gbà pín owó náà tẹ́lẹ̀tẹ́lẹ̀ kí wọ́n sì ṣe àwọn ohun tó yẹ kó tọ́ lórí ọ̀rọ̀ pínpín owó ìṣúra ti inú àpò ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà.
Agbẹjọ́rò ajàfún ẹ̀tọ́ ọmọ ènìyàn lórílẹ̀‐èdè Nàìjíríà Fẹ́mi Fálànà ló ti rọ ìjọba àpapọ̀ orílẹ̀‐èdè Nàìjíríà àti iléeṣẹ́ ètò ààbò orílẹ̀‐èdè Nàìjíríà láti má ṣe irúfẹ́ ohun tí wọ́n ń ṣe látàrí bí wọ́n ṣe kéde àwọn ènìyàn kan tí wọ́n pa àwọn ọmọ ológun 17 èyí tí ó wáyé ní ìpínlẹ̀ Delta. Ó ní ìlànà bí wọ́n ṣe kéde wọn yìí ni kò bá òfin mu tó. Ẹni tí ó fi ọ̀rọ̀ yìí léde nínú àtẹ̀jáde tó fi léde ní Ọjọ́bọ̀ Thursday láti sọ sí bí iléeṣẹ́ ètò ààbò orílẹ̀-èdè Nàìjíríà ṣe kéde àwọn ènìyàn mẹ́jọ gẹ́gẹ́ bí afurasí tí wọ́n wá tí wọ́n lọ́wọ́ sí ikú àwọn ọmọ ológun 17 ní ìpínlẹ̀ Delta. Ó sọ di mímọ̀ sí iwájú gẹ́gẹ́ bí Fálànà ti ṣe sọ wípé gbogbo àwọn nǹkan wọ̀nyí kọ́ ni ó bá òfin mu lórílẹ̀‐èdè Nàìjíríà àti pé àwọn ìlànà míì tún wà láti gbà láti lè ṣe àwárí àwọn afurasí náà tí wọ́n lọ́wọ́ sí ikú àwọn ọmọ ológun yìí. Bákan náà ló tẹnumọ́ ọ̀rọ̀ rẹ̀ wípé ìlànà tí wọ́n gbà láti kéde àwọn afurasí náà ni kò bá òfin mu. Bí ẹ kò bá gbàgbé, níbi ayẹyẹ ètò ìsìnkú fún àwọn ọmọ ológun yìí tó wáyé lọ́jọ́rú ọ̀sẹ̀ yìí ni ààrẹ Bọ́lá Ahmed Tinubu ti ṣe ìlérí láti fi mú gbogbo àwọn tí wọ́n lọ́wọ́ sí ìṣẹ̀lẹ̀ ikú àwọn ọmọ ológun náà kàtà òfin ní orílẹ̀-èdè Nàìjíríà. Ẹnìkan tó jẹ́ bàbá olóògbé olórin tàkasúfèé Ìlérí Olúwa Alọ́ba tí gbogbo èèyàn mọ̀ sí Mohbad, ìyẹn Joseph Alọ́ba, ló ti sọ di mímọ̀ wípé òun kò sọ di mímọ̀ fún ọ̀rẹ́ ìgbà èwe olóògbé Owódùnní Ibrahim tí gbogbo èèyàn mọ̀ sí Mohbad Prime Boy láti sá lọ, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí àwọn èèyàn ń gbé kiri wípé òun lòún rọ̀ ọ́ láti sá kúrò lórílẹ̀‐èdè Nàìjíríà. Eléyìí ló sọ ní ìbámu ọ̀rọ̀ ètò ìfọ̀rọ̀wérọ̀ tó wáyé pẹ̀lú ìyá olóògbé Bọ́sẹ̀dé Adéyẹmọ wípé òun lọ́wọ́ sí bí Prime Boy ṣe fẹ́ gbìyànjú láti sá kúrò lórílẹ̀‐èdè Nàìjíríà. Ohun tí ìyá náà sọ ni wípé òun kò sọ kankan nípa ìṣẹ̀lẹ̀ náà àbí ìjà tó wáyé láàrin Prime Boy àti Mohbad, ṣùgbọ́n ohun tí òun fẹ́ òun ni ìdájọ́ òdodo. Níbi ètò ìfọ̀rọ̀wérọ̀ èyí tí ìyá Mohbad ṣe ló ti sọ di mímọ̀ wípé bàbá Mohbad ọkọ rẹ̀ àná ló sọ fún Prime Boy láti júbà ehoro. Báyìí agbẹjọ́rò fún bàbá Mohbad Joseph Aloba, Monísọ́lá Òdùmọ̀ṣù, ló ti wá fi ọjọ́ Ẹtì Friday sọ di mímọ̀ wípé bàbá Mohbad kò fi ìgbà kan rí ṣe ìpàdé pẹ̀lú Prime Boy àbí láti jíròrò láti júbà ehoro kúrò lórílẹ̀‐èdè Nàìjíríà. Àtẹ̀jáde náà fi kún wípé ohun kan tí bàbá Mohbad fẹ́ ni ìdájọ́ òdodo fún ọmọ rẹ̀. Nípalẹ̀mọ́ àti níbàámu ìsàmìsí pọ̀pọ̀ṣìnṣìn ọdún Easter, àjọ tí ń rí sí ọ̀rọ̀ ojú pópó FRSC ẹ̀ka ti ìpínlẹ̀ Edo ni wọ́n ti rọ àwọn ọlọ́kọ̀ láti kọ etí ikún sí ọ̀rọ̀ tí àwọn èrò tí wọ́n bá gbé sọ láti máa sá eré àsápajúdé láti lè tètè dé ibi tí wọ́n lọ. Ẹni tí ó sọ̀rọ̀ yìí ní adarí àjọ FRSC ẹ̀ka ti ìpínlẹ̀ Edo Paul Okpe, òun ló fi ọ̀rọ̀ yìí léde gẹ́gẹ́ bí ọ̀rọ̀ àmọ̀ràn fún gbogbo àwọn ọlọ́kọ̀ wípé kí wọ́n kọ etí ikún sí gbogbo ọ̀rọ̀ àwọn èrò wọ̀nyí láti mú àdínkù bá ìjàmbá ojú pópó. Ó pè wá fi ọ̀rọ̀ náà léde sí iwájú gẹ́gẹ́ bí ọ̀rọ̀ àmọ̀ràn wípé gbogbo àwọn nǹkan wọ̀nyí làwọn sọ láti mú àdínkù bá ìjàmbá àti pé àwọn èrò ọkọ̀ nígbà mìíràn ni wọ́n máa ń bu omi rin ìṣẹ̀lẹ̀ ìjàmbá ọkọ̀ tó máa ń wáyé. Bákan náà ló rọ gbogbo àwọn awakọ̀ yìí láti dẹ́kun àti máa hùwàkúwà lórí ojú pópó. Tí wọ́n bá wa ọkọ̀ kí wọ́n má mutí, tí wọ́n bá sì mutí kí wọ́n má wa ọkọ̀. Ilé ẹjọ́ gíga tó fìdí kalẹ̀ sí ìpínlẹ̀ Jigawa ni wọ́n ti rán ènìyàn mẹ́rin lọ sí ẹ̀wọ̀n gbére látàrí pé wọ́n lọ́wọ́ sí ìfipábánilòpọ̀ pẹ̀lú ọmọdébìnrin ẹni ọdún 14 ní agbègbè Kúmí, ìjọba ìbílẹ̀ Gwaram ní agbègbè ìpínlẹ̀ náà.
Àwọn mẹ́rin yìí ni wọ́n fi orúkọ wọn léde wípé wọ́n jẹ̀bi ẹ̀sùn ìfipábánilòpọ̀ lábẹ́ ìwé òfin ti orílẹ̀-èdè Nàìjíríà. Bákan náà ní ilé ẹjọ́ ní àwọn ẹlẹ́rìí ti jẹ́rìí sí wípé àwọn arákùnrin mẹ́rin yìí ni wọ́n jẹ̀bi ẹ̀sùn náà. Lẹ́yìn tí wọ́n gbọ́ ọ̀rọ̀ lọ́tùn lósì ní adájọ́ ilé ẹjọ́ náà ṣe àgbékalẹ̀ ẹ̀wọ̀n gbére fún àwọn mẹ́rẹ̀ẹ̀rin pẹ̀lú iṣẹ́ àṣekára. Lẹ́ka ìròyìn eré ìdárayá, agbábọ́ọ̀lù ọmọ orílẹ̀-èdè Nàìjíríà Moses Simon ní àṣeyọrí ti dé bá iṣẹ́ abẹ èyí tí ó lọ fún lẹ́yìn tí ó farapa níbi tó ti ń ṣojú fún orílẹ̀-èdè Nàìjíríà. Bí ẹ kò bá gbàgbé pé Moses Simon òun ló ní ìfarapa yìí lásìkò tó lọ kọlu aṣọ́lé fún ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Mali níbi ìfẹsẹ̀wọnsẹ̀ ọlọ́rẹ̀ẹ́sọ̀rẹ́ tó wáyé lórílẹ̀-èdè Morocco lọ́jọ́ Ìṣẹ́gun. Níbẹ̀ ni wọ́n ti gbé kúrò lórí pápá tó fi di èrò ilé ìwòsàn. Láti bẹ̀ ní ikọ̀ agbábọ́ọ̀lù rẹ̀ Nice lórílẹ̀‐èdè France ti sọ di mímọ̀ wípé agbábọ́ọ̀lù náà ni kò ní láǹfààní láti kópa níbi ìfẹsẹ̀wọnsẹ̀ tó kù fún ti sáà yìí. Agbábọ́ọ̀lù Moses Simon ẹni ọdún 28 ni wọ́n ti wá sọ di mímọ̀ wípé iṣẹ́ abẹ tí wọ́n ṣe fún agbábọ́ọ̀lù náà ní àṣeyọrí ti dé bá. Moses Simon yìí kí ìfarapa náà tó dé bá ló ti ṣe bẹ́ẹ̀ ló ti gbá góòlù 3 wọlé àti ìrànlọ́wọ́ 6 fún ikọ̀ agbábọ́ọ̀lù rẹ̀ ní sáà tí a wà yìí. Bí yóò ti mọ rèé fún ìròyìn àpapọ̀ láti kànnì amóhùnmáwòrán BGI TV. Ká tó máa lọ, ẹ gbọ́ kókó inú ìròyìn náà lẹ́ẹ̀kan sí i. Ààrẹ àná lórílẹ̀‐èdè Nàìjíríà Muhammadu Buhari ló ti fi ọ̀rọ̀ ìkíni kú oríire ránṣẹ́ sí ààrẹ Bọ́lá Ahmed Tinubu wípé òun máa dúró tì í títí ìgbà tí yóò fi ṣe àṣeyọrí. Gómìnà ìpínlẹ̀ Kebbi ló ti rọ ìjọba àpapọ̀ láti ṣe àtúntò nípa ti ìlànà tí wọ́n fi ń pín owó tí ó ń wọlé sínú àpò ìṣúra. Ìròyìn bákan náà la mú wá sí etí ìgbọ̀nyín wípé agbẹjọ́rò tí ń jà fún ẹ̀tọ́ ọmọ ènìyàn Fẹ́mi Fálànà ló ti gbéná wojú ìlànà tí iléeṣẹ́ ètò ààbò orílẹ̀-èdè Nàìjíríà gbà láti kéde àwọn afurasí tí wọ́n lọ́wọ́ sí ikú àwọn ọmọ ológun. Bàbá olóògbé olórin tàkasúfèé Ìlérí Olúwa Alọ́ba tí gbogbo èèyàn mọ̀ sí Mohbad ló ti tako ìròyìn tí ẹlẹ́jẹ̀ tí wọ́n ń gbé kiri pé òun lòún sọ fún Prime Boy láti júbà èwòrò. Ní ìbámu pọ̀pọ̀ ṣìnṣìn ọdún Easter, àjọ FRSC ẹ̀ka ti ìpínlẹ̀ Edo ni wọ́n ti rọ gbogbo àwọn awakọ̀ láti kọ etí kún sí gbogbo ọ̀rọ̀ tí àwọn èrò ọkọ̀ ń sọ lásìkò tí wọ́n bá rìnrìn àjò. Ilé ẹjọ́ gíga tó fìdí kalẹ̀ sí ìpínlẹ̀ Jigawa ni wọ́n ti rán ènìyàn mẹ́rin ọ̀tọ̀ọ̀tọ̀ lọ sí ẹ̀wọ̀n gbére látàrí pé wọ́n lọ́wọ́ sí ìwà ìfipábánilòpọ̀. Lẹ́ka ìròyìn eré ìdárayá, agbábọ́ọ̀lù Moses Simon ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ní ìròyìn ti sọ di mímọ̀ wípé iṣẹ́ abẹ tí wọ́n ṣe fún un ní àṣeyọrí ti dé bá. Bí yóò ti mọ rèé fún ìròyìn àpapọ̀ láti ìkànnì amóhùnmáwòrán BGI TV. Ká tó máa lọ, ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram gbàgede ìmọ̀_22, lórí YouTube Bàbá Gbàgede Ìmọ̀ TV là ń jẹ́ lórí YouTube. Ẹ má gbàgbé láti subscribe láti máa rí àwọn ìròyìn wa àti àwọn ètò wa òlọ́lọ́kan òjọ̀kan bí a bá ṣe múlẹ̀. Bákan náà, àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àpapọ̀ kò ní jù báyìí lọ. Samuel Owóyẹmí lórúkọ tèmi. Ẹ ṣé bí ẹ ti ń tẹ́tí gbọ́ wa, ẹ ṣé bí ẹ ti ń wò wá. Àwa la ó máa ṣe nǹkan, nǹkan ò ní ṣe wá o. Ire o, ire kàbìtì.
Audio Jungle.